Wonderful singer. This is this.
Ṣé omijé ojú mi kan ló rí?
Eh? Bùnmi omijé.
Omijé ojú mi ń bèrè àánú rẹ Bàbá.
Omijé ojú mi.
Ṣé òun kọ́ nìyẹn ṣá? Àbójú mi ń ṣú, àbójú mi ń rí double. Ṣé òun náà ni? Kí n tó máa sọ̀rọ̀ mi lọ, mojúbà àwọn tí Elédùmarè kó ilé ayé lé lọ́wọ́. Mojúbà yín o. Mojúbà àwọn tó ń sọ bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀. Ìbà yín o. Ohun tí mo fẹ́ sọ lẹ́nìí, ó wà very very spiritual, but I will just mix it. Mojúbà ẹ̀yin ìyá mi, mojúbà ẹ̀yin bàbá mi. Bẹ́ẹ̀ni, mo wá júbà ẹ̀yin tẹ́ ẹ̀ ń na ọmọ tí ọmọ kì í mọ̀ pé ń na òun. Mojúbà yín o. Ṣe lọ́rọ̀ tí mo máa sọ yìí, màá máa sọ síwájú, màá máa sọ sẹ́yìn. Ṣùgbọ́n àwọn tó bá ní làákàyè, mo máa ń tẹnu mọ́ pé ọ̀rọ̀ mi lórí platform mi, when you have làákàyè, you will understand me. Yes. Mo máa ń sọ pé tó o bá ní làákàyè, wá understand me. Yes. Tó o bá dé understand me náà, when you say when you're on your own. Now, ṣèbẹ́yìn náà ti rí tí wọ́n ní kí lorúkọ ẹ̀, ó ní omijé ojú mi. Pásítọ̀ yẹn, tẹ́ bá wo fídíò yẹn lọ síwájú mu, I don't want to play too much. Ẹ rí pé pásítọ̀ yẹn sọ pé ẹ òun ló ti ń dìde, ló ti ń rìn yìí o, torí àwọn èèyàn orí social media kọ́ má bàa sọ kékeré. I think about the video. I say, what? Ẹ jẹ́ n kọ́kọ́ sọ báyìí wípé ẹ má ṣì mí gbọ́, kò sẹ́ni tí kò lè ṣẹlẹ̀ sí o. Yes, because ẹni tó dé bá la mọ̀, àmọ́ tẹni tó ń bọ̀. Then no, dẹ̀ fi yọ̀ wọ́n. I just want to advise and put some senses on what is going on with her. Okay? Ṣé nìkan tí mo fẹ́ sọ yìí? Mi sọ pé kó gbà o. Mi dẹ̀ sọ pé kó má gbà. But I see it as she's abiamọ. Ṣé rí ọ̀rọ̀ mi yẹn? Màmá mix Yorùbá àtẹ̀yìnbó òṣèlú yẹn, màmá mix ẹ̀ papọ̀ ni. Abiamọ ni, abiamọ làwa náà. Because we see the pains that the lady is going through. Ẹ ṣáà ti rí bọ́n ṣe ń ṣe. Wọn tí ẹ bá ṣe níbi ìsàlẹ̀, ibi tọ́nà gbàgbé sí. Ọ̀rọ̀ mi máa long díẹ̀ o, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Because this level sọ pé sọ́ńgọ́ tó fẹ́ fẹ́ wèrè wèrè ni bàbá yìí ni wèrè. Because sometimes when tá bá rush, some people will not understand. But let's, lórí ọ̀rọ̀ yìí, let's calm down. Let's take it one one after the other. Omijé ojú mi bèrè àánú rẹ bàbá. Ọ̀rọ̀ yẹn deep gan. But máa tún ṣe pápápá náà. Bẹ́ẹ̀ ni. Now, ẹ jẹ́ n sọ báyìí pé tẹ bá lè jẹ́ kí fídíò mi dọ̀dọ̀ ìwẹ́ ìwẹ́, forget about, oh, she want to be famous, she want to, ta ló rán ìyá yín iṣẹ́? She want to be famous, she want to be popular. That's why, no. Forget about the famous, forget about the popular. Let's talk about the reality. Let's help each other. We are all human beings. Ẹlẹ́ran ara náà dẹ̀ ni gbogbo wa. Gẹ́gẹ́ mo ṣe síwájú. Ẹ jẹ́ kọ́kọ́ sọ wípé omijé ojú mi wá gbọ́. Mi ò mọ ìgbésẹ̀ tó o ti gbé nígbà tí o wà ní tó o ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dìde bọ̀. Mo ti sọ fún yín pé ọ̀rọ̀ yìí ó deep gan, but ì máa pick méjèèjì papọ̀, both spiritual and physical. A máa pick méjèèjì papọ̀. Now let's talk about the physical, let's talk about the spiritual small. Mi ò mọ ìgbésẹ̀ tó o gbé ní ìgbà tí o ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, I don't know. Mi ò mọ àwọn tí o ṣẹ̀ nígbà tí o dìde bọ̀, I don't know. Ṣùgbọ́n tó o bá ṣe àwọn nǹkan nígbà tí o ń dìde bọ̀, á better kó o lọ bẹ̀ wọ́n.
That's spiritual. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now let's come to the physical. Go to the hospital, check yourself. Let them do general general check-up for you. Because blood sugar, they can cause all these things. Ṣọ́rọ̀ mi yé wa? Blood sugar ṣe kí ni? Ó máa ń cause nǹkan bẹ́yẹn tó jẹ́ pé tí nǹkan kékeré bá ti bá wọn níbẹ̀ báyìí, tí blood sugar wọn bá high, tí nǹkan kékeré bá bá wọn bẹ̀ báyìí, ó máa trigger bẹ́ẹ̀ tó jẹ́ pé ó máa jẹ́ kí bẹ̀yẹn máa tóbi. That is physical. Mo mọ̀ ṣàlàyé kí n máa mi ìfẹ́ tí wọ́n ara wọn ni mo máa rárá ṣàlàyé fún yín bọ̀ màá sì tì wọ́n ara wọn wájú. Mo rí i pé wọ́n fi drip sí ẹ lọ́wọ́, fine. I think you are treating yourself with physical. Yeah. But why are you bringing yourself? Anyway, bóyá Ọlọ́run fẹ́ kí n lè rí náà ni kí n lè sọ kí mo fẹ́ sọ, but let me just be like, why are you bringing yourself to social media and you are going to meet those pastors? They are using it like advertisements. That's what I see it for. Tí pásítọ̀ yẹn bá fẹ́ ṣe ni, kò yẹ kó record ní ìgbà tó ń béèrè pé kí lórúkọ, ó ní Omijé Ojú Mi lórúkọ ẹ̀. Ó mọ̀ pé this woman, she's celebrity. Why is she recording her to make it public, to make it social media? Yes, ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin kan lè má gba ọ̀rọ̀ mi o, but ẹ̀yin náà ẹ wò náà, ẹ wò náà, at least o mọ lady pé celebrity ni. Then o yẹ kó kò yẹ kó record ẹ̀ débi pé wàá máa ṣe miracle kan fún on social media. Tábà ti sọ pé ẹ̀ ń ṣe àwọn tẹ́ máa ń fọ̀, tẹ́ máa ṣe gbogbo ìmúra wọn. Ìgbà tó mú sórí social media tán, wọ́n sọ pé yẹn kàn wò ó, kàn máa sọ pé kinní kan kinní kan, àwọn ọlọ́run sọ pé kinní kan kinní kan. Why are you bringing that to social media in the first place? Ṣe mọ̀ pé kí náà korúkọ ẹ̀ Táyé, ṣé Táyé Currency náà ló kọrin kan? Ṣe rọrọ̀ mo ti sọ fún yín pọ̀rọ̀ tí mo sọ yìí máa tì síwájú, máa tì sẹ́yìn ni. Ẹ tó bá ní ọpọlọ, tó bá ní òye, ọ̀rọ̀ mi máa yé. Tí fídíò bá dẹ̀ dọ́dọ̀ ẹ̀, she know what to do. Mọ̀ pé Táyé Currency kọrin kan pé wèrè la fi ń wo wèrè. We talk about the matter. Why is it carrying? Which is true. Omijé Ojú Mi, kí ló dé tó fi wèrè wo wèrè? Ah, ó yẹ so mo ti sọ fún yín pé ọ̀rọ̀ mi sẹ́yìn màá máa kó jẹ̀jẹ̀ díẹ̀ díẹ̀, màá tún máa mú wá síwájú àwọn ọmọ sẹ́yìn ni. Omijé Ojú Mi, kí ló dé tí o ò fi wèrè wèrè kó o fi wo wèrè? Tó o bá fi wèrè wo wèrè, wá kọ̀ pa ẹ̀ dànù. Oh, mo ti ní mo ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kí n máa sọ, but màá try. Omijé Ojú Mi, fi wèrè wo wèrè. Kò tí ì yé ẹ, kò tí ì yé ẹ. Tó o bá lẹ́ni tó lọ tó o ṣẹ̀, lọ bẹ́ẹ̀ bẹ̀ wọ́n. Má sọ pé torí pé o ti jẹ́ celebrity wá ń ṣe báyìí. Omijé Ojú Mi, go and beg. Lọ bẹ̀bẹ̀, lọ kúnlẹ̀, kó dọ̀bálẹ̀, kó bẹ̀ wọ́n tó yẹ kó bẹ̀. Tó o bá dé sí ní yàrá yẹn, let your mommy work out, let your mommy work, do the needful for you. Ah, oh, mi fẹ́ máa sọ ọ̀rọ̀ kan mo fẹ́ máa mú wájú wọn wá sẹ́yìn ni. Omijé Ojú Mi, see, wọ́n fún ẹ ní punishment lọ́wọ́ rẹ̀. Yes, bí spirit mi ṣe gbé wá ni mò ń sọ fún ẹ yẹn o. You are serving the punishment, and if you don't careful, you can't go with it. Ọ̀rọ̀ mi ò tí ì yé yín àbí? Omijé Ojú Mi, wọ́n fún ẹ ní punishment lọ́wọ́ ni. Lọ bẹ̀ àwọn tó yẹ kó o bẹ̀, kó o dẹ̀ fi wèrè wo wèrè. Kò tí ì yé yín? Okay, màá sọ. Tó bá dẹ̀ ní ìyá láyé, let your mom, jẹ́ kí ìyá ẹ jẹ́ kó jáde sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀hẹ́n, ó ti yé yín bẹ́yẹn? Kò tí ì yé yín? Ah, jẹ́ kí ìyá ẹ jáde sọ̀rọ̀ ẹ. Tí ó bá dẹ̀ ní ìyá láyé now, Omijé Ojú Mi, listen and listen good.
Bible, let me quote the Bible for you in a little bit, in a bit, in a little bit. Àbí ọ̀nà ṣe máa sọ ìwé in a little bit, in a bit. Okay, ó yá now. Nínú Bible, wọ́n máa ń sọ pé ká fi ti Késàrì fún Késàrì. Yes. Because that when I see the video, I can't sleep. I always say, I can't sleep at all. I'm like, ah, what is going on with this woman? We don't want to cry about you. No, we don't want to cry about you. We don't want to cry on you or cry about you or whatever happened to you. We don't want to cry on it. It's not that I don't love her. Tẹ́ bá gbọ́rọ̀ mi, ẹni pọ́ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, mo nífẹ̀ẹ́. Mo ò dẹ̀ fẹ́ ká máa sunkún lórí anybody. I'm tired of crying for those people. Ó lọ́mọ náà. Omi dojú mi nínú Báìbù yín tẹ̀ ń kà, lọ fi ti Késàrì fún Késàrì. If you don't do that, àánú ẹ̀ ṣe mí tèmi ṣọlọ́. Omi dojú mi ò bá ìjà o. Ìfẹ́ tí mo ní sọ lójó máa sọ gbogbo tí mò ń sọ yìí o. Because wọ́n lè ti fi Bible sọ pé, ah, Jésù ṣe kíní kan, wo kíní kan sọ, ẹ lọ mú wá. Jésù ṣe kíní kan, kíní kan, wo gba kíní kan, ẹ lọ monitor wá. Are you there nígbà tí Jésù wo ẹnìkan sàn? Are you there nígbà tí Jésù dí òkú dìde? Are you there nígbà tí Jésù ṣoríṣiríṣi ara àti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? In our own century now, ó yẹ sọ fún mi gbogbo fake fake fake, kí lẹ̀ ń pè táwọn pásítọ̀ ń ṣe kiri, fake miracle tó ń ṣe kiri, and they are not using you. Ṣé ní kan tó dùn mí jù pé they are using her as that they are doing miracle on her. Àbá mo ṣe fẹ́ sọ òyìnbó yẹn náà. Wọ́n wá ń lò ó bí wọ́n fi ń ṣe miracle ni. Àwọn ṣe miracle fún, àwọn gbàdúrà fún, ara ẹ̀ wá yá. Ṣó sọ fún yín para àwọn ti yá bẹ́yẹn? Àfi tá rẹ̀ bá máa yá lọ́la. But as that moment tẹ́mi ṣì rí fídíò yìí lánàá, there's something wrong. Omijé ojú mi, we all love you. Fi wèrè fi wo wèrè. Number one, deep down in you, you know that this thing is coming. Deep down in you, omijé ojú mi, deep down in you, o mọ̀ yí pé nǹkan ń bọ̀, but you don't know ibi tó fẹ́ gbà jáde. Ṣé ẹ ní láyé ẹ jẹ́ sọ fún wa, kò sí ẹni tí nǹkan máa ṣẹlẹ̀ sí tí ò ní mọ̀, àfi tó ní tòun ò bá fura lókun, because a máa ń neglect nǹkan nígbà míì. Kò sí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ sí, you will sit by yourself, on yourself, on your own, with your own, with your eyes, with your spiritual whatever, whatever, with your mind. Ṣùgbọ́n máa ń neglect. Do the needful. Omijé ojú mi, do the needful. Please, I'm begging you. Fi wèrè fi wo wèrè, fi ti Késàrì fún Késàrì. Tó o bá wá fi ti Késàrì fún Késàrì tán, tó o bá wá ti wá bọ́ta, you will know who is who, you will know who is your friend, you will know who is not your friend. Ah, ó máa ṣe o. Omijé ojú mi, we don't want to lose you. We don't want to lose you. No, no, you suffer a lot. We don't want to lose you. Please, I'm begging you. Fi wèrè fi wo wèrè, fi ti Késàrì fún Késàrì. Ọ̀rọ̀ yìí deep gan o. Mo kàn ní láti máa pick ẹ̀ lórí díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ n sọ̀kan fún yín. Bọ́n ṣe gbé wá ni mo ṣe gbé jáde o. Ṣe rí ní ṣe ní campus lè máa gbé ní campus, àwọn celebrity, gospel celebrity tí wọ́n ń kọ orin, tó ń pẹ́ wọ́n ń kọ orin fún Christian yẹn. There's something there. Hmm? There what? There's something there. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pera wọn ní celebrity, tí wọ́n pera wọn ní kinní kan, tó ń kọrin fún Elédùmarè, àbí tó ẹ náà wọ́n ń kọrin fún Elédùmarè, tó ń kọrin fún Jésù wọn. Let me tell you one thing, wọn ò dúró lásán. Wọn ṣe kí ni? Wọn ò dúró lásán. Èyí ò dùn mí, èyí ìwọ dùn mí, èmi ò jù ẹ́, ìwọ fẹ́ dìde, èmi ò tí dìde, èmi ti ń dìde, ìwọ wá fẹ́ wá bá mi, kò jọ píà pamọ́lẹ̀.
Ẹrù bí àwọn òṣèré àrẹ. You think I'm playing? Go and check it very well. Wọ́n á pa ẹnìkan mọ́lẹ̀, wọ́n á fi gbẹ́ ẹnìkan dìde. Ẹnìkan ti máa dìde, tẹ́nìkan bá ti fẹ́ dìde, wọ́n á pa mọ́lẹ̀ pé ò gbọ́dọ̀ dìde bí mo ṣe dìde. Uh-uh. Abeg. Do the needful. Mo sì tún repeat ọ̀rọ̀ tí mo sọ. Do the needful. Fi wèrè wó wèrè. Fi ti Késárì fún Késárì. Ẹ̀yin náà ti mọ ti fún ti Késárì fún Késárì. Ó ṣàwà nínú Bible. Why can't you use the Bible and do it? Omi jojú mi. Why can't you fi ti Késárì fún Késárì and you be okay, you be alright? Ó ṣàwà nínú Bible yín. Ẹ kà á nínú Bible yín now. Why are you going to go and meet some men of God tó jẹ́ pé ìgbàdí onídè ẹran ajíyọ ní gbogbo wọn ń lò? Why are you going there again? Ọkọ̀ tó ń dákun fún ẹni. My dear sister, fi ti Késárì, ẹni pé mo tẹnu mọ́, omi ojú mi, lọ fi Késárì fún Késárì. I will repeat it three times for you. I've said one. Omi ojú mi, lọ fi ti Késárì fún Késárì. That is the second time. Omi ojú mi, lọ fi ti Késárì fún Késárì.